Àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti wàásù àlàáfíà àti ìṣọ̀kan láàárín àwọn mùsùlùmí lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan tó jẹ́ alákòóso ló ti sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló jẹ́ ọlọ́rọ̀ tí kò sì lè ṣe owó orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe. Ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí tí wọ́n lọ ń jí epo orílẹ̀-èdè wa lọ́nà àìtọ́. Ìjọba ìpínlẹ̀ Kano ni wọ́n ti béèrè fún ìrànlọ́wọ́ àjọ NDLEA láti gbógun ti ìwà àṣìlò oògùn ní ìpínlẹ̀ náà. Ọba aládé kan ní ilẹ̀ Yorùbá ló ti sọ di mímọ̀ pé òun kò gbàgbọ́ nínú Yorùbá Nation àti pé kí orílẹ̀-èdè Nàìjíríà pín. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ lórílẹ̀‐èdè US ni wọ́n ti dárúkọ arákùnrin kan gẹ́gẹ́ bí afurasí tó gbìyànjú láti gba ẹ̀mí lẹ́nu ààrẹ àná Donald Trump. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, Adémọ́lá Lookman, ló ní òun àti àwọn akẹgbẹ́ òun làwọn ti ṣetán láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láàárín ọ̀sẹ̀ yìí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ààrẹ ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Olúrẹ̀mí Tinubu ló ti ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àjọyọ̀ pẹ̀lú àwọn mùsùlùmí lẹ́nìí tí wọ́n ṣe ayẹyẹ Eid Maulud fún gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lónìí láti sàmì sí ọjọ́ tí wọ́n bí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Olúrẹ̀mí, nínú ọ̀rọ̀ ìfiniránṣẹ́ sí gbogbo àwọn mùsùlùmí láti ìlú Àbújá lónìí, ló ti rọ gbogbo àwọn mùsùlùmí òdodo láti fi àsìkò náà àti àǹfààní náà máa wàásù ìfẹ́, ìgbára ẹni láwùjọ àti ṣíṣe ojú àánú sí ara wọn gẹ́gẹ́ bí Ànábì Muhammad ti ṣe ṣe nígbà ayé rẹ̀. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé eléyìí yóò jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tó lágbára nípa ti ìbáṣepọ̀ àti ìwà ìṣọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, ó wá ní òun bá gbogbo àwọn mùsùlùmí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà yọ̀ nípa ti ayẹyẹ Maulud Nabi èyí tí ó wáyé lónìí láyọ̀ àti àlàáfíà. Bákan náà ló rán wọn létí pé kí wọ́n mọ iyì àlàáfíà, ìṣọ̀kan àti àwọn nǹkan tó nítumọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti nípa ìgbésí ayé wọn. Ẹnìkan tó jẹ́ alákòóso fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìdàgbàsókè àwọn ọ̀dọ́ ti ìpínlẹ̀, Ayọ̀délé Ọláwándé, ló ti ṣe àpèjúwe ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó ti ní ọrọ̀ nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti pé kò lè ní lọ́kàn láti ṣe owó ìlú àbí ohun àlùmọ́ọ́nì orílẹ̀-èdè Nàìjíríà níṣekúṣe. Ọláwándé, ẹni tó sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìpàdé ìfikùnlukùn kan tí ó wáyé ní ẹ̀ka iléeṣẹ́ tó ń rí sí ìdàgbàsókè àwọn ọ̀dọ́ ẹ̀ka ti ìlú Àbújá. Níbẹ̀ ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lọ ní sùúrù pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti jẹ́ kó ṣe ohun tó nítumọ̀ nípa àyípadà rere lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun rọ̀ wọ́n pé sùúrù ló lè ṣe lásìkò yìí àti wípé bí wọ́n bá lè ní sùúrù, orílẹ̀-èdè Nàìjíríà yóò gba àtúnṣe ọ̀tun tí yóò sì mú àyípadà rere bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ̀rọ̀ nípa ti ṣíṣe owó ìlú àbí ṣíṣe ohun àlùmọ́nì ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní bá wọn náwó sí irúfẹ́ ìwà bẹ́ẹ̀ torí pé òun fúnra lára rẹ̀ ló jẹ́ ẹni tí ó lọ́rọ̀ dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ó wà ní ẹ̀ka iléeṣẹ́ ìdàgbàsókè ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà fún bí wọ́n ṣe mú ìgbé ayé ìrọ̀rùn àwọn ọ̀dọ́ lókùnkúndùn.
Ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí tí ń jí epo rọ̀bì ti orílẹ̀-èdè Nàìjíríà wà lọ́nà àìtọ́. Bákan náà ni àwọn ṣe ìràpadà ọkọ̀ méje ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi mọ́ ọ̀kadà alùpùpù mẹ́jọ nígbà tí wọ́n sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X tó fi mọ́ ẹ̀rọ ayélujára wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé àwọn ṣe ìràpadà àwọn ọkọ̀ onírúurú àti àwọn máṣíìnì èyí tí wọ́n fi ń jí epo náà wà lọ́nà àìtọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe àṣeyọrí yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe káàkiri àwọn ìpínlẹ̀ tí ọ̀rọ̀ náà kàn lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ní ìpínlẹ̀ Rivers ni àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí mìíràn ní àwọn sì ṣe ìràpadà àwọn ohun tí wọ́n ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́ wọn. Wọ́n ní ní báyìí ni àwọn ti wá gba ìṣàkóso àwọn ibùdó ìfọpo tí àwọn aráabí yìí ń lò gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ láabi yìí láti máa jí epo wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Kano ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ sí àjọ tó ń gbógun ti egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà NDLEA láti ràn àwọn lọ́wọ́ gbógun ti ìwà àṣìlò ògùn ní ìpínlẹ̀ náà. Ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ owó níná ní ìpínlẹ̀ náà, Dókítà Ibrahim Jibril, òun ló rawọ́ ẹ̀bẹ̀ yìí ní ìlú Kano lọ́jọ́ Ajé òní nígbà tó gba àlejò adarí àjọ NDLEA ẹ̀ka ti ìpínlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Abubakar Ahmed. Níbẹ̀ ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí àjọ náà wípé kí wọ́n gbìyànjú láti ṣe ìdásílẹ̀ ẹ̀ka kan tí yóò máa gbógun ti àṣìlò àti egbògi olóró ní ìpínlẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ pé irúfẹ́ ìwà àṣìlò ògùn yìí ló ti fẹ́ wọ́pọ̀ láàárín àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Kano, èyí tí ó sì mú orí fífọ́ dání fún àwọn. Ó wá rọ àjọ NDLEA wípé kí wọ́n gbìyànjú láti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe, kí wọ́n sì fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ìdìbò láti rí pé irúfẹ́ ìwà náà ó di ohun tí yóò di ìgbàgbé ní ìpínlẹ̀ náà. Ọba aládé kan, ẹni tí ó tún jẹ́ olóyè àgbà Simeon Ògúntìmẹ́yìn, tó jẹ́ ẹnì kejì gẹ́gẹ́ bí aláṣẹ Òṣèmáwé ní ìpínlẹ̀ Ondo. Bákan náà ló ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn olùṣirò lórílẹ̀‐èdè Nàìjíríà, ló ti sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ṣe fún láti sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ 300 èyí tó pé lókè erùpẹ̀. Ló ti sọ di mímọ̀ wípé òun kò gbàgbọ́ wípé kí orílẹ̀-èdè Nàìjíríà pín. Bákan náà òun kò gbàgbọ́ wípé kí Yorùbá Nation kí ó wáyé lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí wọ́n ṣe ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú. Ó ní òun nígbàgbọ́ nínú orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìṣọ̀kan èyí tí gbogbo àwọn èèyàn mọ̀ sí One Nation, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò mú ìpínyà bá orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn oníkálukú bá ń ṣe tiwọn lóríṣiríṣi lórílẹ̀-èdè Nàìjíríà, èyí tí kò sì ní mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun kò gbàgbọ́ wípé kí oníkálukú máa bá tirẹ̀ lọ kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé kí wọ́n wo orílẹ̀-èdè Sudan àti àwọn orílẹ̀-èdè mìíràn tí wọ́n ti gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí, pé kí ni ó jẹ́ àbájáde wọn lásìkò yìí. Ó ní ṣíṣe irú eléyìí lórílẹ̀-èdè Nàìjíríà kò ní ṣẹlẹ̀. Bákan náà òun gbàgbọ́ nínú One Nigeria fún ìjọba àpapọ̀ tó lọ́rìn. Ó wá sọ di mímọ̀ nípa ti ọ̀rọ̀ epo àti bí nǹkan ṣe dé dúró lórílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ọrọ̀ ajé. Ó ní lásìkò yìí ó yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi ara da àwọn nǹkan tí ìjọba yìí ń ṣe lásìkò yìí, àti wípé ó máa nílò àsìkò tó pọ̀ láti rí pé gbogbo ẹ̀ ó bọ́ sí ojú ọpọ́n. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ lórílẹ̀‐èdè US ni wọ́n ti dárúkọ arákùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Ryan Wesley Routh gẹ́gẹ́ bí ẹnìkan tí ó jẹ́ afurasí gbòógì tó gbìyànjú láti gba ẹ̀mí lẹ́nu ààrẹ àná, ìyẹn Donald Trump. Àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ orílẹ̀‐èdè US ni wọ́n ti sọ di mímọ̀ pé Routh, ẹni ọdún 68, ni wọ́n rí ọwọ́ tó ní Orílẹ̀-èdè US wípé ó ṣínà ìbọn sí ẹnìkan tí ó gbé agbègbè kan tí ó pààlà pẹ̀lú ẹni tí ó jẹ́ ààrẹ àná, ìyẹn Donald Trump, ní ìlú Florida. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé afurasí náà òun ni wọ́n ti ń wá kiri báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ wípé òun gan ló jẹ́ ọ̀kan lára àwọn afurasí tí wọ́n fẹ́ gbìyànjú láti gba ẹ̀mí lẹ́nu ààrẹ àná ti orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Donald Trump. Ó wá sọ di mímọ̀ wípé Routh yìí ló ti fi èròǹgbà rẹ̀ hàn fún àtìlẹ́yìn ìjà ogun èyí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Ukraine, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìkọlù sí orílẹ̀-èdè Russia. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ló ti sọ di mímọ̀ pé òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ ni wọ́n ti ń ṣetán láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal níbi ìdíje UEFA Champions League èyí tí yóò gbìnàyà láàrin ọ̀sẹ̀ yìí. Gian Piero òun àti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ni wọn yóò máa gba àlejò ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní ọjọ́bọ̀ Thursday àárín ọ̀sẹ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi àǹfààní sílẹ̀ láti sọ ọ́ di mímọ̀ fún àwọn olólùfẹ́ wọn wípé ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ló jẹ́ ọ̀kan gbòógì tí àwọn gbọ́dọ̀ fi gbogbo ara sí, bó tilẹ̀ jẹ́ wípé àwọn jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá àìkú ọjọ́ Sunday, níbi tí wọ́n ti jáwé olúborí nígbà tó na ikọ̀ agbábọ́ọ̀lù Fiorentina. Adémọ́lá Lookman ló ti wá sọ di mímọ̀ pé àwọn ti ṣetán, àwọn sì ti gbáradì fún ìfigagbága pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ó ló sọ di mímọ̀ sí iwájú pé òun mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù tó lé ní ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ṣùgbọ́n àwọn yóò jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn náà kì í ṣe agbábọ́ọ̀lù tó ṣe fi ọwọ́ rọ́ dànù sẹ́yìn. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Olúrẹ̀mí Tinubu ló ti rọ àwọn mùsùlùmí láti fi àyè gba àlàáfíà àti ìṣọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ìṣèjọba òde òní ló ti sọ di mímọ̀ pé ààrẹ Tinubu ló jẹ́ alẹ́nulọ́rọ̀ tí ò sì lè ṣe owó orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe. Ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti rọ́wọ́ tó àwọn afurasí tí wọ́n lọ ń jí epo orílẹ̀-èdè Nàìjíríà wà lọ́nà àìtọ́. Ìjọba ìpínlẹ̀ Kano ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí àjọ NDLEA wípé kí wọ́n ṣèrànlọ́wọ́ fún wọn láti gbógun ti ìwà àṣìlò oògùn ní ìpínlẹ̀ náà. Olóyè àgbà kan tó tún jẹ́ alẹ́nulọ́rọ̀ ní ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Ondo ló ti sọ di mímọ̀ pé òun kò gbàgbọ́ nínú Yorùbá Nation àbí kí àwọn ẹ̀yà kan pín kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ lórílẹ̀‐èdè US ni wọ́n ti dárúkọ arákùnrin kan gẹ́gẹ́ bí àfúrásì tó ń gbìyànjú láti gba ẹ̀mí lẹ́nu ààrẹ àná Donald Trump. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Adémọ́lá Lookman ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atalanta ni wọ́n ti ṣetán láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láàrin ọ̀sẹ̀ yìí. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Ọláwuyì Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan kì í ṣe wá ọ. Ire o, ire kàbìtì.